Ẹ ṣọ́.
Ṣẹ́rí ní Abẹ́òkúta tí mo wà yìí, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ àǹtí ẹrù òkè ní àná.
This aunty, eh?
Mo máa sọ tẹnu mi o.
Ṣé lórí oúnjẹ yìí náà? Ó sún mi o lórí pé ẹ lọ jẹun ní 24 hours.
Ní àná. Wọ́n gbé mi lọ jẹun ní 24 hours ní aago 2 òru lánàá.
Ọ̀tọ̀ ni kọ́ tí
Mo jẹun, mo yó.
You no kill me.
Wọ́n tún ra oúnjẹ fún mi tí mo tún gbé lọ sọ́tẹ̀l. Ẹran ìgbẹ́, ẹran ọ̀yà, mo wá jẹ àmàlà àti ilá.
Àǹtí Kẹ́ni.
Wọ́n ṣà wọ́n ní ẹ fowó lẹ̀, wọ́n sanwó. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn.
Thank you.
Ẹni tó bá nífẹ̀ẹ́ èèyàn, ẹ máa mọ̀, ẹ bá mi dúpẹ́.
Who is this baby?
Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn. Aago 1 òru wọ́n gbé mi lọ rán oúnjẹ. Gbogbo ayé ni màá sọ fún.
Aago 1 òru lọ́lọ́jọ́ oúnjẹ yẹn o, aago 1 òru. 1 o'clock. 1 o'clock in the morning.
Ẹ ṣé, mo dúpẹ́. Abẹ́òkúta ló ń pè bí. Abẹ́òkúta ló ń pè bí.
Jẹ́ lójú yìí.